Àjọ DSS yabolé Bàwá o nílùú Àbújá. Bí wọ́n ṣe yabolé Bàwá, bẹ́ẹ̀ náà ni wọ́n yabo ọ́fíìsì. Wọ́n ní wọ́n gbọ́n gbogbo bẹ̀ tútútú, àwọn document kan wọ́n ní wọ́n kó lọ. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ń dojú ẹ̀ bọ̀. Kódà àwọn tí wọ́n ní wọ́n súnmọ́ Bàwá, wọ́n ní gbogbo wọn, àwọn associate, wọ́n ní DSS ti ń pè wọ́n pé ẹ̀yin náà ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹlẹ́jọ́ jẹ́ ẹ lọ́jọ́ jẹ́ gbogbo yín pátá lẹ́jọ́ lẹ́jọ́ jẹ́. Ibo lọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Bàwá? Ẹ̀yin èèyàn, mo tún ti gbé e dé o, update ni o lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri yìí náà mọ̀ ni. Ẹ sáré, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ o bó ṣe ń lọ. Ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ ó mọ̀ láti gbọ́ wípé àwọn àjọ DSS o, wọ́n ní wọ́n yabolé ẹni tó jẹ́ ṣíàmáànù fún àwọn àjọ EFCC tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ta ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀? Bàwá ni o. Bàwá tàṣíwájú Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè tí wọ́n jáwé gbélé ẹ̀ fún wípé n tó ṣe tó ní EFCC wàá máa lọ. Wọ́n láwọn àjọ DSS wọ́n ya o bìbà lọ sílé Bàwá. Wọ́n nígbà tí wọ́n délé Bàwá, wọ́n bá àwọn ìyàwó, ọmọ àti gbogbo àwọn èèyàn nílé Bàwá tí wọ́n jókòó. Wọ́n nígbà tí wọ́n sì débẹ̀, wọ́n ní àti DSS làwa ti wá o, a ní nǹkan tá a fẹ́ ṣe ni o nílé Bàwá. Wọ́n ní wọ́n sì wọlé, wọ́n gbọ́n gbogbo inú ilé, wọ́n gbọ́n tútútú. Wọ́n ní wọ́n wo gbogbo nǹkan tó yẹ kí wọ́n yẹ̀ wò. Wọ́n ní báwọn eléyìí, àwọn ọkọ̀ kan bí wọ́n ṣe ń gbọ́n ilé Bàwá tútútú, bákan náà làwọn ọkọ̀ míì làwọn náà tún lọ o sọ́fíìsì Bàwá, ọ́fíìsì tí Bàwá wà tẹ́lẹ̀, ìyẹn olú iléeṣẹ́ àjọ EFCC tó wà ní Jabi nílùú Àbújá. Wọ́n ní wọ́n bobẹ̀ náà, wọ́n bobẹ̀ bìbà. Bí wọ́n ṣe dé olú iléeṣẹ́ àjọ EFCC, wọ́n ní n tí wọ́n kọ́kọ́ nà jáde ni search warrant, wípé ilé ẹjọ́ ló fún wa láṣẹ pé ká wá wò ó, search warrant wa rèé o. Wọ́n ní báwọn àjọ DSS bí wọ́n sì ṣe wọlé nìyẹn o. Wọ́n ní wọ́n wọnú ọ́fíìsì, pàápàá jùlọ ọ́fíìsì tí Bàwá ti ń lò gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fájọ EFCC kó tó di pé wọ́n sọ wípé Bàwá wa máa lọ. Wọ́n ní wọ́n gbọnú ọ́fíìsì yẹn, wọ́n gbọ́n tútú, wọ́n láwọn document kan, kódà wọ́n ní wọ́n rí ń bẹ̀. Wọ́n ní àwọn èyí tó yẹ kí wọ́n kó lọ, wọ́n kó lọ, àwọn èyí tí wọn ò ní kó lọ, wọ́n fi wọ́n lẹ̀ ń bẹ̀. Wọ́n gbọ́n gbogbo bẹ̀ lóní tútútú. Kódà wọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ ti kúrò lọ́rọ̀ oníbàwá nìkan o. Wọ́n láwọn associate Bàwá tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ nígbà tó sì wà gẹ́gẹ́ bí ọ̀gá fájọ DSS, fájọ EFCC, wọ́n láwọn náà ń kọ́. Wọ́n ní àwọn àjọ DSS, wọ́n ní ẹ̀yin náà máa bọ̀, ẹlẹ́jọ́ jẹ́, oríṣiríṣi ẹ̀sùn ló wà nílẹ̀ tó jẹ́ wípé kódà ó ti jà bí ìjì lọ́dọ̀ ti yín náà, torí wọ́n sọ wípé àwọn ohun ìní kan wà tájọ EFCC tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn kan tí wọ́n ní wọ́n forfeit sọ́wọ́ wọn. Wọ́n ní ṣe oríṣiríṣi àwọn nǹkan ìní báyìí bí àwọn ilé nǹkan nǹkan, àwọn bíi mọ́tò, wọ́n ní Bàwá ṣe ìtàkùtà ní Bàwá ń ta gbogbo ẹ̀. Wọ́n wá ní kì í ṣe Bàwá nìkan, wọ́n láwọn tó súnmọ́ gan, gbogbo wọn ni wọ́n jọ ń ṣe kíni, ni wọ́n jọ ń ṣiṣẹ́ èyí. Torí ẹ̀ lọ́sọ̀ wá sọ wípé gbogbo àwọn associate Bàwá, wọ́n láwọn àjọ DSS ti ń pè wọ́n o lẹ́yọ kọ̀ọ̀kan pé ẹ̀yin náà máa bọ̀, ẹlẹ́jọ́ jẹ́, ẹ wá wí tẹnu yín dandandan ni. Ṣé báwọn ti ṣe bí àwọn bàbá ló sọ wípé èrò mi tó ń jó lórí omi, onílù ẹ̀ ń bẹ́ ń sàlẹ̀ omi tí ń kàn lù sí ń dì í, wípé tá a bá ń sọ̀rọ̀ wípé Bàwá ṣe ti bí ó ṣe tọ̀hún, ó nìkan ò lè dá ṣe, ó láwọn èèyàn kan tí wọ́n ṣùgbà ẹ̀, tí wọ́n jọ ń pa á, tí wọ́n jọ ń kún, kódà tí wọ́n jọ ń nà ni. Wọ́n ní gbogbo wọn pátápátá ni wọ́n ti ń fìwé pè báyìí wípé ẹ máa bọ̀, ẹ wá máa wí tẹnu yín. Wọ́n ní Bàwá, gẹ́gẹ́ bí ìròyìn tá a gbé lánàá, wọ́n kàn tiẹ̀ ní Bàwá ń ṣagídí, ó lóun ò ní kọ statement. Wọ́n wá sọ, wọ́n ní ṣe rí ìgbésẹ̀ tájọ DSS táwọn gan ti kọ́kọ́ gbé, wọ́n láti gbé ìgbésẹ̀ kan láti má jẹ́ kí Bàwá kó náà kó lọ file suit wípé òun fẹ́ gbé àjọ DSS, òun fẹ́ gbé wọn lọ ilé ẹjọ́. Wọ́n láwọn tó kọ́kọ́ lọ ilé ẹjọ́ dé, wọ́n sì ti gba gbogbo àwọn ìwé tó yẹ kí wọ́n gbà even láti dá dúró sọ́gbà wọn wípé Bàwá a sì ń ṣèwádìí lọ́wọ́. Wọ́n ní gbogbo ohun tó yẹ kí wọ́n gbà làjọ DSS ni wọ́n ti gbà o. Ṣùgbọ́n èyí tó wá tó jẹ́ láríjà abẹ̀ tá à ń sọ ni wípé àjọ DSS wọ́n lọ lé Bàwá o tó wà ní Gwarinpa nílùú Àbújá. Wọ́n ní wọ́n gbọ́n gbogbo bẹ̀, wọ́n gbọ́n kí sì làwọn ẹ̀sùn tí wọ́n fi kan Bàwá àtàwọn associate tí wọ́n ní wọ́n padà lọ ń pè wípé ẹ máa bọ̀, ẹ wá wí tẹnu yín o. Wọ́n ní.
Ẹ̀sùn wípé ìṣohun ìní níṣekúṣe, wọ́n ní owó níná nínàkúnà. Kódà wọ́n ní wọ́n divert oríṣiríṣi àwọn nǹkan, àwọn bíi oríṣiríṣi bíi mọ́tò, bíi ilé, bíi àwọn nǹkan àlùmọ́nì tó nítumọ̀. Wọ́n ní gbogbo ẹ̀ wọ́n divert ẹ̀ sọ́dọ̀ ara wọn. Ìyẹn àwọn nǹkan táwọn àjọ EFCC tí wọ́n gbà lọ́wọ́ àwọn afurasí gbogbo tí wọ́n sọ wípé wọ́n lẹ́jọ́ jẹ́, wọ́n ní wọ́n divert ẹ̀, àwọn kan ń jayé lọ bí ọlọ́ba ni o. Kódà àwọn ìwé ìròyìn Punch, wọ́n làwọn kàn sí àjọ DSS, ìyẹn agbẹnusọ wọn, Dr. Peter Afunanya. Wọ́n bí léèrè wípé, Peter Afunanya, ibo lọ̀rọ̀ bàwá, ibo ló dé dúró? Bàbá, ẹ já wa sí, ẹ já àmọ́ bí tọ́rọ̀ dé dúró. Wọ́n ní Ifunanya ó ní no comment, ẹ má bí mi lọ́rọ̀, n ò ní sọ̀rọ̀ kankan. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àjọ DSS, àwọn ni wọ́n ti láti ìgbà tí wọ́n ti jáwé gbélé ẹ fún Bàwá náà ti wà lé lọ́rùn o, tí wọ́n ti gbé lọ sí àgọ́ wọn, tí wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Tẹ́ bá sì rí, kódà Emefiele òun náà ń kà bùrùbùrù ọ̀rọ̀ rẹ̀, ó kà débi ọ̀rọ̀ Bàwá wípé Bàwá, àwọn nǹkan kan wà táwọn ẹjọ́ ṣe papọ̀. Gbogbo ẹ̀ sáà ti ṣe kí ni, ó ti ń kanra wọn, gbùrú tí wọ́n ti fa gbùrù, gbùrù náà ti ń fagbó lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ Bàwá tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ DSS tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi kàn ní kí n tún mú wá fẹ́yìn èèyàn wa kẹ́ ẹ mọ ibi tí àwọn ọ̀rọ̀ wọ̀nyí tó dé dúró, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ Bàwá àti Emefiele. Ẹ wò ó, bẹ́ẹ̀ báyìí ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé o láti subscribe sórí ìkànnì wa lórí YouTube. Tẹ́ bá subscribe, tẹ́ tán notification bẹ́ẹ̀ yín, ẹ tàn án lẹ̀. Bó bá sì dórí Facebook náà ni, ẹ follow wa lórí Facebook, kẹ́ ẹ sì tẹ notification yín, kẹ́ ẹ tàn yẹn náà lẹ̀. Bó bá jórí TikTok náà ni, à ń bẹ̀ ń bẹ̀, ẹ follow wa ń bẹ̀, kẹ́ ẹ sì máa tán notification yín lẹ̀. Gbogbo àwọn update a bá mú wá lóòrèkóòrè, kẹ́ ẹ náà lè jẹ́ alábàápín ẹ láti lórí ọ̀fẹ́ láti mọ gbogbo nǹkan tó ń lọ. Ibi tọ́rọ̀ ẹ Bàwá tó dé dúró rèé o. Wọ́n ti lọ gbọ́n ọ́fíìsì, wọ́n ti gbọ́n lé tútútú, wọ́n ní wọ́n rí àwọn nǹkan kan bíi ẹ́síbìtì, wọ́n ti kó lọ o. Ó ń bẹ lọ́gbà àjọ DSS. Kódà Bàwá gangan fúnra ẹ̀, òun náà ń bẹ ń bẹ báyìí. Ẹ wò ó, kọ́lọ́hún kó máa ṣàánú wa, etí wa àníjẹ́ ó di sí, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí ojú wa ó fọ́ sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí. Ẹ wo, àwa nírí wọn jù báyìí lọ fún ti sáà yìí. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àá gbìyànjú láti máa mú wá fẹ́yìn èèyàn wa bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.